Ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́, ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó ọ̀tá fà sókè tó yí dóborí. Bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run, bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọ̀ra wọn dà tún níjà. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jìn sí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Tó mo kí gbogbo ojú tó wò mí káàkiri ayé, mo kí lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí. Ojú tẹ́ fi wò mí ò ní fọ́, etí tẹ́ sì fi gbọ́ mi, etí náà ò ní di lágbára Elédùà. Mo kí yín káàbọ̀ sórí ètò ìṣẹ̀lẹ̀ ńlá tòní. Ìṣẹ̀lẹ̀ ńlá, ìṣẹ̀lẹ̀ gbáǹkọ́gbì, ìṣẹ̀lẹ̀ tó jẹ́ tí a bá fi etí gbọ́, èyí ó sọ pé rọ́ ni, èyí ò ní kò possible. Irú ẹ̀ la máa ń gbé wá lórí ìkànnì BGI TV nínú ètò ìṣẹ̀lẹ̀ ńlá. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ ẹ jẹ́ àjọjẹ gbádùn ètò náà. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba, ọba tó tún ṣọ́ wa dòní, tó tún ní ká sì máa ṣẹ̀mí. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ̀yin tí mo ti ṣẹ̀ gan-an, mo mọ̀ pé mo ti ṣe ọ̀pọ̀lọpọ̀, ẹ má bínú torí Ọlọ́run. Ọ̀rọ̀ ọgbà míì ni, àmọ́ kò sí ibi tí mo ti lè bẹ̀ yín ju eléyìí náà lọ. Ẹ má bínú gbogbo ẹni tí mo ṣẹ̀ nítorí fídíò tí mo ṣe lánàá. Mo mọ̀ pé kódà ẹlòmíì sunkún gbà tán pè mí, wọ́n ní mo kó àwọn dọ́nà méjì, mo kó wọn dáàrin méjì, mo wá sá. Ẹ má bínú, ọ̀rọ̀ sì ń bọ̀ lórí ẹ̀. Ṣùgbọ́n lónìí ìṣẹ̀lẹ̀ ńlá la fẹ́ ṣe. Kò sì síṣẹ̀lẹ̀ ńlá tá a fẹ́ ṣe ju pé mo kọ́ fẹ́ bẹ̀rẹ̀ látòrí Bámiṣé, ọmọbìnrin tí wọ́n pa sínú mọ́tò BRT. Ṣé ẹ rántí ọmọ yìí? Olúwa Bámiṣé, Olúwa Tóyọ̀sí Àyànwọlá. Ṣé ẹ rántí ẹ̀? Ọmọ tó ṣe ọ́díò sí ọ̀rẹ́ ẹ̀ nígbà tó rí pé ilẹ̀ ti pé méjì fóun, tó rí pé ewu wà níwájú fóun, tó rí pé àsìkò tó bọ̀ fóun láti gbèkú jẹ lọ́wọ́ ẹbọra. Ọmọ tí wọ́n pa ní February 26, 2022 tá wà yìí.
Tí oní BRT kan gbé nígbà tó ń bọ̀ láti ibiṣẹ́. Ó ní kóun wo ẹ̀gbọ́n òun, bó kọ̀ràn kó máa bọ̀ nílé straight. Ó wá wò pé kóun kọ́kọ́ gba ọ̀dọ̀ ẹ̀gbọ́n òun náà, ló bá wọ BRT. Bó ti wọlé ni wọ́n ti tilẹ̀kùn pamọ́. Kò tètè fura. Nígbà tó ń fura, ó bẹ̀rẹ̀ sí ní pe ọ̀rẹ́ ẹ̀, ó message ọ̀rẹ́ ẹ̀. Kódà tó ń sọ pé má sọ fún màmá mi o, ó lè jẹ́ pé n tí mò ń rò kọ́ o, kán má máa lọ fi mí ṣẹlẹ́yà. Àmọ́ ńgbà tó rí pé ó ṣúọ̀, ó bẹ̀rẹ̀ sí ní pe ọ̀rẹ́ pé tó máa ṣàdúrà fóun. Ó ń ṣàlàyé gbogbo ohun tó ní BRT ṣe. Àwọn ìkà tí wọ́n wà nílùú wa, òun náà la fojú ara wa rí lórí ọ̀rọ̀ Bámiṣé àti Timothy Adégòkè. Àwọn ìkà tí wọn ò tiẹ̀ ná ní Ọlọ́run, tí wọn ò mọ̀ pé nìkan wà tí ń jọ Ọlọ́run, àti Bámiṣé o àti Timothy Adégòkè, àkọọ́lẹ̀ kan náà ni wọ́n jọ bá dọ́dọ̀ Lédùn ọba òkè. Tó bá wá victim of circumstances, àwọn méjèèjì ni. Àwọn méjèèjì pàdé kú wọn lẹ́sẹ̀ ògbèjì látara pé wọ́n ń wá ohun tí wọ́n ó jẹ, ohun tó sì jẹ wọ́n padà jẹ wọ́n láìròtẹ́lẹ̀. Kó má yà wá lẹ́nu pé èní gan ni wọ́n ń ṣe Christian wake fún Bámiṣé o. Òní tí í ṣe ọjọ́ Wednesday, kí ni date èní? Èní ni 14 tí ń bá ṣe, àbí ọjọ́ 14, àbí èní ni ọjọ́ 14 oṣù kejìlá ọdún 2022. Èní jẹ́ ọjọ́ Wednesday. Wọ́n shift ẹ̀ kúrò lánàá, wọ́n postpone ẹ̀ sí ní òní yìí gan ni Bámiṣé ò bá pé 23 years láyé. Wọ́n ṣe Christian wake fún lónìí. Tó bá máa fi di bí alẹ́, wọ́n á bẹ̀rẹ̀ Christian wake, tó dà pé Christian wake alẹ́ ni wọ́n máa ń ṣe. Mo gbọ́ pé ilé ẹjọ́ sọ pé dandan, àwọn ọlọ́pàá yarí fún ọkùnrin tí ó wa BRT. Wọ́n yarí fún pé ṣẹ́ o, òun ẹjọ́ apààyàn ní ẹ̀sùn tí wọ́n fi kàn ní kóòtù. Torí òun sọ pé òun já Bámiṣé sílẹ̀ níbì kan, ṣùgbọ́n wọ́n ní rárá, sóun ò kúkú mọ̀ pé Bámiṣé ṣe fídíò, òun ò mọ̀. Ẹni tó dúró tó gbèsì kẹta wọn ló parí iṣẹ́ sí Bámiṣé lára. Kódà wọ́n ní wọ́n rape ẹ̀ pàápàá. Òun ò mọ̀ pé Bámiṣé ṣe fídíò. Ńgbọ́ Ọlọ́run ó mú plate number mọ́tò tó wà, ó wà ní iwájú screen tí Bámiṣé sì zoom kámẹ́rà ọwọ́ ẹ̀ tó gbé plate, nítorí pọ́lọ́run sọ pásìkò tó ni ó ti ń ṣe tipẹ́. Àmọ́ ohun tó yani lẹ́nu ni pé ìṣesí tí ìjọba ṣe lórí case yìí, níṣe ló yẹ kí ìjọba Èkó kí wọ́n gbégbèsè débi wípé gbogbo ayé á rí wípé aṣòdodo o lórí ọ̀rọ̀ yìí o, àwa ìdí òdodo síta. Kódà káwa má sọ̀rọ̀, ó yẹ ká rí lọ́ọ̀yà tí ó dúró sámsám báyìí látọ̀dọ̀ gọ́fìmẹ̀ntì. Ó sì yẹ ká máa gbọ́ ìtú tí gọ́fìmẹ̀ntì kópa lé lórí. Àmọ́ ńṣe létí tèmi di sí o, èmi ò gbọ́ nǹkan kankan tó wà spectacular tíjọba Èkó ṣe. Ǹjẹ́ ìjọba Èkó gan rántí family Bámiṣé rárá mọ́ṣá? Mi ò rò. Àwọn ìkà a fi ẹ̀jẹ̀ èèyàn ṣòwò, agbẹ̀mí lẹ́nu ẹni ajínigbé, ìjọ wo ló fẹ́ stop o ní Nàìjíríà? Ọlọ́run mọ̀ọ́mọ̀ dẹ páńpẹ́ lẹ̀ fọmọkùnrin ni. Sóhun òkúkú mọ̀ wípé Bámiṣé nírú làákàyè bẹ́ẹ̀ kò ṣe é ṣe fàìmọye èèyàn. Ó tún wá jẹ́ mọ́tò ìjọba tíjọba gbé sílẹ̀ pé kí wọ́n máa lò. Ọ̀rọ̀ tí ò ní àrújú nínú rárá, straight forward ni. Kò ṣe nídìí pé ó ń dìnnà ipa èmi kọ́ ni mo pa ẹ, àmọ́ bó ṣe rìn ń hùn.
Ọmọ yẹn fúnra rẹ̀ ti fi evidence lẹ́ẹ̀kan tó pa. Ṣùgbọ́n ti Timothy, ó sì ní kọ́lọ́ àbí bẹ́ẹ̀ kọ́ àbí bẹ́ẹ̀ ni nínú. Amẹ́ni tó pa gúnugún kì í kadùn, ẹni tó pa àkàlàmàgbò ní káṣù. Gbogbo ẹni tó pa Bámiṣé o, tó fi ọmọ lọ́mọ tó fi láàrùn òbí ẹ̀ lójú, irú ẹni bẹ́ẹ̀ náà kó máa retí ìdájọ́ lọ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ náà lẹni tó pa Timothy Adégòkè, tónítọ̀hún bá ṣe bẹ lókè èèpẹ̀, ẹ sọ fún pé kí ajá lo 1,000 ọdún láyé, ẹran ògún ní ó padà jẹ́ o. Bíbélì náà ní gbogbo ẹni bá fi dà pa ni idà náà láfi pa. Òní ni wọ́n bẹ̀rẹ̀ ìsìnkú Olúwabámiṣé. Ọmọ náà bẹ̀rẹ̀ ìrìn àjò nígbà tó bá máa tó bí ijọ́ Jímọ̀ tí wọ́n ṣe ìtámẹ́ǹtì fún un, tí wọ́n gbé wọlé sùn. Yorùbá ní ọ̀run má yọ̀mí, ṣe bí gbogbo wa là ń bọ̀. Má fi kú yọ̀mí lọ̀rọ̀ ayé yìí, kò sẹ́ni tó wáyé tí ò ní lọ, àwáyé kú ò sí o. Gbogbo ṣìkàṣìkà láyé, ẹ̀yin ò rántí òwe Yorùbá ni. Yorùbá ní bí ìwọ bá níkùn kò ṣèkà, bó o bá rántí ikú gáà kò ṣòtítọ́. Àwọn Baṣọ̀run Gáà dàjàre, àwọn Ẹfúnṣetán Aníwúrà, ìyálóde ìlú Ìbàdàn, àpọ̀mọ́ bí ẹni pẹran, níbo ni wọ́n wà lónìí? Kí ló gbẹ̀yìn wọn? Wọ́n lu Baṣọ̀run Gáà pa ni. Ẹfúnṣetán Aníwúrà bó ti lóògùn tó lágbára tó lówó tó, ó padà gbóògùn jẹ gbẹ̀yìngbẹ̀yìn ni. Láyé ọba Látòṣà, Aláàfin ìlú Ọ̀yọ́ ńgbà náà. Ẹ kí ló wá ṣẹlẹ̀? Àbí Olúbàdàn lùbàdàn ńgbà náà jàre. Kí ni ó wá padà ṣẹlẹ̀ sí wọn? Ṣebí wọ́n kúkú ẹ̀sìn ni. Gbogbo ẹni tó bá rò pé òun lágbára lónìí, tó bá rò pé òun lágbára lónìí, tó ń lo agbára ẹ̀ lé gbogbo ayé lórí, ẹ sọ fún pé ó fẹ́ yáná. Mr. Andrew Nice, omini ní koro, ìkorò náà dẹ̀ wà ní orúkọ ẹ̀ lóòótọ́. Apanijayé tó pa Bámiṣé, mo mọ̀ pé níbikíbi tó wà nísìn lọ́gbà ẹ̀wọ̀n, òun náà máa regret pé kí lòun ṣe báyìí sí. Ó sì ṣiṣẹ́ yẹn tán. Ohun tó yà mí lẹ́nu ni pé ó park mọ́tò yẹn, ó lọ park ẹ̀ báyìí, ó park ẹ̀ báyìí sí ibi tí wọ́n park àwọn BRT sí, ó sì gbalé ẹ̀ lọ. Ṣóun òkú mọ̀ pé bóyá àṣírí tún bì kan? Kò mọ̀ pé Bámiṣé contact ẹnikẹ́ni. Gbogbo ṣìkàṣìkà kó ṣọ́ra. Ṣe bẹ́lẹ́dùn ọba òkè ń wò wá? Ìjọ́kíjọ́ táṣìírí, ìjọ́kíjọ́ tó lọ ń bá sọ pásìkò tó, yóò kàn gbé gbèsè kan báyìí, làṣírí ó bá tú. Evans, ẹ mọ́jọ́ tó ti ń pààyàn jayé, ẹ kí ló wá padà ṣẹlẹ̀ sí? Àṣírí rẹ̀ padà tú ni. Kí ló rú ọtọ kọ́tọ̀ àbí kí ló ń pọ̀gbẹ́ni tí ń pààyàn jẹ tó ń ṣe bí wèrè lẹ́kọ̀ọ́? Níjọ́ ọwọ́ máa tó ṣe ìrántí, kí ló wá padà ṣẹlẹ̀ sí? Ẹ̀ àkọọ́lẹ̀ òkàn lè ṣe kó má dúró ni, kò lè tà sí. Bí Bámiṣé ti kọ́nù pé òun bá dọ̀dọ̀ lọ́hùn, àmọ́ o, Ọlọ́run wá fi Bámiṣé, ó fi ṣe Olúwa fi mọ́ fún gbogbo ṣìkàṣìkà. Àìmọye ẹni tọkùnrin yóò bá tí Andrew ò bá tún ti pa lẹ́kọ̀ọ́. Ohun tó ń wá ṣe lẹ́kọ̀ọ́ tiẹ̀ nìyẹn tó fi gba iṣẹ́ BRT. Ó ti láwọn team tí wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀. Àmọ́ mo mọ̀ tó sì dá mi lójú pé àlọ́ ló lọ o, kò ní padà bọ̀ lágbára Ọlọ́run. Ìyẹn Andrew, ní agbára Ọlọ́run lẹ́kọ̀ọ́ wọn ó padà dájọ́ kú fún ni. Gbogbo ẹ̀dá tó bá ti fìdá pààyàn, ìdá náà ni wọ́n fi pa. Ọ̀rọ̀ mi wá lọ sí ọ̀dọ̀ ẹbí Bámiṣé. Lóòótọ́ o, kò sí irúpẹ̀ tá a lè ṣe fún ẹni tí ìkookò pàyà ẹ̀ jẹ́. Ṣé ká ní kó má bínú ni, àbí kó fi ṣoṣùn kó fi para?
Àmọ́ ẹ gbà bí kádàrá, àkúkú ṣe ayé wá, ìlú la ṣì wá. Bílùú wa ti rí lẹ́rí nì. Ohun tí wọ́n so ní kálukú dà nílùú ìlẹ́rí yìí, ẹ̀ràn lẹ̀ràn jẹ sanra, ẹja lẹja jẹ sanra. Bó o bá tí ì jẹ èèyàn, o ò lè jẹ èèyàn. Irú àwọn Andrew sì pọ̀ dáadáa lẹ́kọ̀ọ́ táyé ò tí ì mọ̀. Mo sì mọ̀ pé Ọlọ́run ó máa táṣìírí wọn síta. Ló ṣe jẹ́ pé ẹni gbàgbọ́ nu Ọlọ́run pé àmúwá Ọlọ́run, bọ́lọ́run ti fẹ́ kó rí nù. Ẹ tún wá dúpẹ́ kinní kan pé ẹ ti ẹ̀rẹ́ nípa ọmọ yín, ẹ ti ẹ̀rẹ́ nípa ọmọ yín táṣìírí dẹ̀ tú. Tó bá jẹ́ pọ́lọ́run ò fi sí bá mi ṣe lórí ńjọ́ yẹn ń kọ́ wípé kó mẹ́sẹ̀jì ọ̀rẹ́ ẹ̀, kó pọ̀ ọ̀rẹ́ ẹ̀ kọjọ sọ̀rọ̀, tó jẹ́ pé ìbẹ̀rù bojo kò tiẹ̀ jẹ́ kó mọ tó ń ṣe mọ́, kí lẹ rò pé ó ṣẹlẹ̀? Gbogbo àwọn tí Clifford Orji pàjẹ́ lẹ́kọ̀ọ́, mélòó ló lè pẹ́ bí ẹ̀nu wọn? Arábìnrin kan wà tí wọ́n mú mọ́nú kòtò tí Clifford Orji gbé sí. Obìnrin yẹn ti di ọparun. Èèyàn mélòó làwọn yẹn láǹfààní láti pè lẹ́ẹ̀ṣẹ̀ máa tún dúpẹ́ pé tó alápàdúpẹ́ lọ́lọ́run. Ní táwa mùsùlùmí máa ń sọ nìyẹn o. Ìpẹ́ tá a sì máa ń ṣe fúnra wa nìyẹn, bọ́lọ́ ń bá ti gbé dé. A ní alápàdúpẹ́ ni. Ẹ wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé kò tí ẹ̀ yá wèrè, kò di tí ó máa bà wá lórúkọ jẹ́ kiri. Àwọn kan làwọn ọmọ wọn wà ní láàrò lọ́wọ́lọ́wọ́, àní ríru rẹ̀ lágbára Ọlọ́run. Mo pàrọwà fún gbogbo ẹbí Bámiṣé, ọ̀rẹ́, ará àtọjúlùmọ̀ pé ẹ ṣáà máa ṣàdúà fún wípé àwọn tó kù nílẹ̀ kọ́lọ̀ ń jẹ́ kí wọ́n dàgbà, kí wọ́n dògbò, kẹ́ ẹ jẹun wọn láyé. Òun náà ibi tó dojúkọ kọ́lọ̀ ń ṣe níbùgbé ayọ̀ fún un. Àmọ́ o, Andrew náìsì o náìsì kankan o, ìkorò òǹkóńkòrò àmì morúkọ ẹ̀ pé o, mi ò tiẹ̀ lè morúkọ ọ̀daràn pé orúkọ burúkú ló kàn kójọ tó lóun jẹ́ Andrew Nice omi ní kónkóńkòrò. Ẹ́ omi náà ni ó padà gbé lọ. So gbogbo ẹ̀dá tó bá ti ní ìkà lọ́wọ́ tí ń ṣèkà, ẹ sọ fún wọn wípé Ọlọ́run Elédùà ń wò wọ́n. Ọ̀tá fà sókè yìí dóborí ni. Ọlọ́run ẹlẹ́dàá ńkọ́, ó mọ tó ń ṣe lábẹ́ odò. Gbogbo ẹni tó bá pagúnugún kì í kádùn, ẹni tó bá pa àkàlàmàgbò kì í káṣù. Ohun tó sì máa ń yà mí lẹ́nu fáwọn ẹ̀dá èèyàn ni pé ẹ ò lè rí kìnìún bó ti mẹ́rán jẹ tó, kí kìnìún wá lọ mú ọmọ kìnìún tí kìnìún ẹgbẹ́ ẹ̀ bí, kó wò pé ṣe bí kìí ṣe ọmọ tèmi, kébi máa pa kìnìún gidi, kó wá wò pé ṣe ọmọ èmi kọ́ ni mo bí eléyìí, kó wá kí ọmọ ọlọ́mọ mọ́lẹ̀ tó jẹ́ kìnìún ẹgbẹ́, kó wá fàyà kó máa jẹ láyé. Ẹ̀ lè rí kí kìnìún ṣe bẹ́ẹ̀. Ẹkùn ajégunjẹran, ìkookò ajégunjẹran, gbogbo àwọn ẹran abìjà ńláńlá yìí, ẹ ò lè rí wọn kí wọ́n mú irú tara wọn, species tiwọn, irú ẹran ara wọn gangan, kí wọ́n kì mọ́lẹ̀, kí wọ́n fàyà, kí wọ́n máa jẹ. Rárá o, wọn ò ní ṣe bẹ́ẹ̀. Bébí bá ń pa wọ́n, wọ́n yàmọ̀ lọ pa ọmọ ẹranko míì ní, kì í ṣe ọmọ ẹranko orú ẹgbẹ́ tiwọn. Ṣé ká wá sọ pé ọmọ ẹranko tún ní làákàyè jọmọ ẹ̀dá èèyàn lọ ni, tó jẹ́ pé irú wọn, ẹ lè rí wọn kí wọ́n pògúfe. Ẹran ògúfe kì í dùn lẹ́nu wọn, ẹran àgbò kì í dùn lẹ́nu wọn, ẹran èèyàn yẹn gan-an ní dùn lẹ́nu wọn. Èèyàn ẹgbẹ́ wa fa ẹ sì kì mọ́lẹ̀ dù, ẹrù òdẹ ní báyìí. Ẹ ní wò pé gbogbo ohun tó wà lára ẹni ló wà lára tèmi náà o. Ẹ̀mí tí mo fẹ́ gbà yìí, èmi kọ́ ni mo dá, bẹ́mi náà ti lẹ́mìí lòun náà lẹ́mìí. Ẹ wà ní rorú kí lẹ fẹ́ kó gbogbo ìdílé wọn sí. Kẹ́ ẹ sá ti lówó ayé yìí, kẹ́ ẹ sá ti dípò ayé yìí mú, ẹ máa ṣe lọ. Olójú ọba òkè ń wò yìí tí ó dá yín lẹ́jọ́. Quran sọ pé inna rabbaka labil mirsad. Ọlọ́run wà ń bẹ̀, ó ń wo gbogbo òṣèṣì wa, òun náà ni ó padà san wá lẹ́san.
Ọ̀rọ̀ ti bá mi ṣe nù. Gbogbo ìdílé BGI TV, a bá àwọn ẹbí Bámiṣé, a bá wọn kẹ́dùn, a sì tọrọ pé kí Ọlọ́run rọ̀ gbogbo ẹbí lójú. Ní agbára Ọlọ́run, irú ò tún ní ṣẹlẹ̀ mọ́ nínú ìran yín àti nínú ìran tèmi náà lágbára Olódùà. Ẹ̀rí fún ẹ̀rí bá ń gbé mọ́tò yẹn sí, gbé nọ́mbà mọ́tò yẹn sí, ẹ̀rí 24025, no, nọ́mbà mọ́tò kọ́ yìí. BRT yẹn lẹ̀ ń wò yẹn. Ah, àánú ìyá Bámiṣé ṣe mí ní ọjọ́ tí wọ́n lọ síbi tán park BRT sí. Alọ́mọ yẹn tún ṣe débi kó tún kò ti plate number mọ́tò tó wọ̀. Plate number yẹn ni àwọn òbí ẹ̀ wá lọ. Ẹ rí tí yẹn gbé báàgì sápá báyìí, a bá lè rí fídíò yẹn bá wà, tá a bá rí àpilẹ̀ ẹ̀. Ah, ẹkún gbọ̀n mí ní ọjọ́ náà. Bí màmá ẹ̀ ṣe ń lọ tán ti sáìtì mọ́tò yẹn lọ́ọ̀kan báyìí, ẹ ọ̀ abiyamọ kú ọ̀rọ̀ ọmọ. Ẹ rí tí yẹn so mọ́ mọ́tò yẹn tó ń wọnú ẹ̀ bí ikọ́ mu ẹ̀ jáde sí i, bí ikọ́ mu ẹ̀ jáde sí i ńjọ́ yẹn. Àánú ṣe mí. Ah, mi ìmọ̀gbà tó mi ń bọ́ lójú mi. Ẹ̀dá mà níkà nù o, ẹ̀dá mà níkà o, ẹ̀dá mà níkà o, ẹ̀dá mà níkà o. Ẹ sì méèyàn ẹ̀dá ẹgbẹ́ yín nítorí owó ayé yìí, ẹ sì papò tó. Bàbá rí fídíò yẹn, máa pílẹ̀ kẹ́yìn náà wo reaction màmá ọmọ yẹn níjọ náà. Tìyẹn nìyẹn. Ẹ wá rí ti Timothy. Kinní kan dá mi lójú pé bí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan péré báyìí lòdodo máa bá a. Timothy Adégòkè, well plan action ń lọ lọ́wọ́ o lábẹ́lẹ̀ lórí kí wọ́n lè da ẹjọ́ yẹn rú. Ọ̀gá mi kan pè mí níjẹta kọ́ ni, bóyá àná ni. Ah, wọ́n sọ ọ̀rọ̀ kan fún mi, mo dẹ̀ jókòó, mo ro làákàyè mi pé bàbá yìí ò máa parọ́, àgbà òkú ní tán lórílẹ̀. Ṣé ẹ mọ̀ pé ntàgbàlagbà bá rí lórí ìjókòó, bọ́mọdé bá gorí Olúmọ kò lè rí. Ó sì ní tágbà rí tójú ẹ̀ fi jìn. Ní Yorùbá ṣe máa ń ṣe ládùúà wípé àgbà ò ní tán lórílẹ̀. Bàbá yìí pè mí pé ọ̀rọ̀ àtùpà, àwọn wà nínú ẹni tó sọ pé kí n má máa dá lóhùn, pé but èyí tí mo ṣe last, ọ̀rọ̀ tó sọ last tí mo gbé wá yẹn, wọ́n láwọn digest ọ̀rọ̀ yẹn dáadáa o. Mo ní ẹ̀, wọ́n ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní wọ́n lo àtùpà specimen láti fi wo irọ́ tí wọ́n fẹ́ tà fún ilé ẹjọ́ as defence against Ọlá ní court. Ṣé mọ̀ pé táwọn oní tíátà tí wọ́n bá fẹ́, àwọn bóyá wọ́n fẹ́ kọrin, bóyá olórin fẹ́ kọrin, àbí wọ́n fẹ́ ṣe nǹkan entertainment, wọ́n á kọ́kọ́ ṣe rehearsal ẹ̀. Ẹ kọ́kọ́ wo rehearsal. Kódà àwọn oní play máa ń pè ní pilot shoot, make to believe. Àwọn tó máa ń ṣe, mo gbàgbé orúkọ program olú àwọn Want to Be a Millionaire kankan ẹ̀, wọ́n á kọ́kọ́ ṣe pilot shoot. Ẹ rí, ẹ rò pé real ni, bẹ̀tọ́ fi ṣe rehearsal ni, pé bó ṣe máa rí rè, bó ṣe máa rí rè. So rehearsal yẹn ni wọ́n lo, rehearsal yẹn ni àtùpà gbé jáde níjọ́ tó gbé jáde tá a rí tí a play yẹn. Gbogbo tátùpà sọ pátá nínú program ẹ̀ yẹn, ẹ watch out ní court. Ṣé mọ̀ pé gbogbo fact tí Désọlá gbé jáde, tádéṣọlá gbé jáde, ó làtùpà debunk? Nígbà tí bàbá yẹn sọ̀rọ̀ yẹn, ah, mo jókòó, mo wò ó pé bàbá yìí ò parọ́, òótọ́ ni wọ́n sọ. School principal ni bàbá yẹn, àwọn tó nílàkàyà, àwọn intellectual ni. Nígbà tí wọ́n sọ̀rọ̀ yẹn, mo wò ó, Mo digest ẹ̀ pé òdodo ni bàbá yìí sọ. Tẹ́ ẹ bá listen dáadáa sí nǹkan tátùpà ń sọ ní ìjọ yẹn, ẹ rí i pé ó ń fa kò mú òkun yọ ni, ó ń fa ọ̀rọ̀ yẹn yọ ń kọ̀ọ̀kan. Àkọ́kọ́, ó ládéṣọlá sọ pé ẹ ó níjọ́ tí Timothy wá tó wá lodge, ó fi fọ́tò kan hàn wá. Jọ, tó bá ní fọ́tò yẹn, bá ń play ẹ̀. Ó fi fọ́tò kan hàn wá tí wọ́n ń renovate inú hòtẹ́ẹ̀lì yẹn, tó ń renovate gbogbo wájú ẹ̀. Ó ní ẹ wo fọ́tò yìí. Àtùpà sọ fún wa pé bí hòtẹ́ẹ̀lì yẹn ṣe wà rèé ní ìjọ́ tí Timothy wọlé wá lodge. Ẹ̀dọ̀, ṣé hòtẹ́ẹ̀lì kan á wà báyìí, ẹnìkan á wọ bẹ̀ lọ lodge? Mo ronú sọ̀rọ̀ yẹn pé one, ìdí tátùpà fi sọ bẹ́ẹ̀, ẹ wo bí hòtẹ́ẹ̀lì yẹn ṣe rí o. They are renovating it seriously. Kò dẹ̀ sí nǹkan míì wọ́n fẹ́ fi defend ni, wọ́n fẹ́ fi proof fún wa wípé lóòótọ́ ni CCTV camera ò sí ń bẹ̀ ní ìgbà tí Timothy wá, torí wípé àwọn renovate ibẹ̀ lọ́wọ́. Nígbà tátùpà sọ̀rọ̀ yẹn, èmi ò count ẹ̀, but mo wá jókòó, mo rò ń gbà tí bàbá yẹn sọ̀rọ̀ yẹn pé ah, ó mà lè dóòtọ́, ẹja máa wò tó tán fẹ́ pa, because kí náà fẹ́ defend? Gbogbo fact tí gbogbo new cases táwọn yẹn fi kàn wọ́n, inú fact tán sọ kalẹ̀ ni. Wọ́n ṣe jókòó rorí lọ wá ẹ̀sùn míì wá. Àwọn adájọ́ tó rí wọn pé àwọn tí wọ́n tán jẹ́ SAN nídìí ẹ̀, tí wọ́n gbọ́ gbogbo ẹjọ́ tí àwọn àgbẹ̀, àwọn ẹlẹ́rìí tí wọ́n mú wá, tí wọ́n rò kalẹ̀. Ṣe mọ̀ pé as a professional nínú iṣẹ́ kan, kéèyàn tó gba SAN nóbi ṣeréṣeré. Wọ́n wá jókòó, wọ́n wò pé ṣé ẹjọ́ tẹ́ rò kalẹ̀ rí, àṣẹ gbogbo orú nǹkan báyìí ṣẹlẹ̀, ó dà, ẹ̀sùn ìyá lè mú jáde. Ó dẹ̀ mú 18 count charges jáde nínú ẹ̀. Ilé ẹjọ́ ti gbọ́ ẹjọ́. Torí Ọlọ́run, ẹlẹ́rìí wo náà fẹ́ mú wá o? Ẹlẹ́rìí àwa sọ pé rárá, àtùpà sọ fún wa pé kò sí, pé kí ni eré kí lajá bẹ́kùn ṣe, kí làpapọ̀ odidi chief executive officer, kí làpapọ̀ ẹ̀ pẹ̀lú Adéṣọlá ordinary attendant tó débi wípé ó máa fi dágbére fún Adéṣọlá pé òun ti ń lọ o. Gbogbo ọjọ́ tí àtùpà ròjọ́ yẹn tó sọnù programs yẹn, which means rehearsal náà fi ṣe. Mi ò fẹ́ preempt judgement or ẹjọ́ ní court, but watch out. Game wọn tó ń play fún wa, ibi tó ń bá lọ rèé. Game wọn tó ń play fún wa, ibi tó fẹ́ bá dé, ibi tó fẹ́ bá yọ, òun là ń gbọ́ yẹn. Ẹ má worry, mo assure yín pé ní ọ̀la yìí, gbogbo àwọn tá a fẹ́ kó wá sí kóòtù ló máa wá. Forget it, ẹ bá worry. Mo tún sọ pé mo assure yín pé gbogbo àwọn tá a fẹ́ kó present in court lọ́la, tí màmá torí ẹ̀ bínú ní the last court, gbogbo wọn pápátá ló máa pèsè lọ́la. Confam ni mò ń gbà yẹn, ẹ má worry, mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Bọ́ wọ́n á bẹ́kùn ní bùbá o. I couldn't imagine kéèyàn máa sọ fún mi pé bí hòtẹ́ẹ̀lì yẹn ṣe rí nìyẹn ní ìjọ tí Timothy wá lodge. Ẹbí wá dẹ̀ bá Adéṣọlá léèrè tán bá lọ sóòrù picture yìí wípé bótẹ́ẹ̀lì yẹn ṣe rí nì. Wọ́n á bi Adéṣọlá pé ń bá Adéṣọlá, ṣé lóòótọ́ bí hòtẹ́ẹ̀lì yẹn ṣe rí gbà tí Timothy wá lodge rẹ̀? Then àtùpà ó tún authenticate ẹ̀ ní ìjọ yẹn fún wa nínú fídíò ẹ̀ tó ṣe last wípé kí ló dé tádéṣọlá tètè lọlé níjọ́ yẹn, pé níbo ládéṣọlá sùn mọ́jú. Ẹ pè yàn receptionist, ẹ jọ àṣẹ receptionist, ṣó oorun ló yẹ kó lọ sùn lọ ní ọ́fíìsì lótẹ́l? Gbogbo ọjọ́ tèmi ti ń dótẹ́ẹ̀lì o, àmọye àmọye countries tí mo ti dé, tá a dẹ̀ máa dótẹ́ẹ̀lì lóru, tó jẹ́ receptionist ló máa dá wa lóhùn 2 a.m. Counter lẹ́ máa bá tó máa sùn. Nígbà bá kan counter, "Hello, hello, a fẹ́ lodge," ló ṣẹ̀ máa dìde, ló máa fill fọ́ọ̀mù fún wa.
La máa wọlé ló máa fún wa ń kì. Níbo ni ó yẹ kí receptionist sùn? Ẹbí tátùpà ń bi wá léèrè wípé ẹ níbo l'Adéṣọlá sùn níjọ́ yẹn, which means they vet on giving us ìgbẹ́ yẹn jẹ wípé wọ́n fẹ́ ju lámbà yẹn lẹ̀ wípé dandan sẹ́ Adéṣọlá Timothy bá sùn mọ́jú ni. Mo jókòó, mo ro àwọn ọ̀rọ̀ tí àtùpà gbé jáde. Mo rò ńgbà tí bàbá yẹn sọ̀rọ̀ yẹn fún mi pé ṣé mo rírí àṣà ló ṣe o. Ah, mo wá rò pé ah, ó ara bí mo bá lè lọ ẹja bí n fẹ́ preempt court ọ̀la tílẹ̀ máa mọ ènìyàn lọ́wọ́ á sọ wájọ la lọ, because mo fẹ́ wo ẹlẹ́rìí tán fẹ́ kó wá, mo fẹ́ wo táwọn yẹn fẹ́ wá sọ, bóyá sọ́mọ̀ làwọn yẹn ti fẹ́ jábọ́ wá ní o, àbínú holẹ̀. Wọn ò mọ̀ ń pa ẹ̀, mo accept, mi sọ pé anybody mọ̀ ń pa anything, but ẹ bá wa wá tí ẹ bá wa wá Abdulrahim, ẹ bá wa wá jáde, ẹ bá wa wá Esther Asigo jáde, ẹ dẹ̀ bá wa wá Moshood jáde. Báwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn bá ti lè jáde, táwọn náà wá sọ pé my lord, àmọ́ ń pa ẹ̀, ọ̀rọ̀ àtúnṣọ gbogbo wọn tó ń kó wá tó ń kó lọ yìí nìkan kọ́, wọn ò mọ̀ ń pa ẹ̀. Ta ló sọ f'Adéṣọlá pé kó lọ change receipt? Ta ló mú receipt mi fún? Why tó fi change receipt? Kí ni wọ́n fẹ́ cover? Wọn ò mọ̀ ń pa ẹ̀. Ta ló sọ f'Adéṣọlá pé kó sọ pé ẹni tó tiẹ̀ jẹ́ Timothy ò tiẹ̀ wá sótẹ́ yẹn rárá? Ìgbò túyá wọ́n ní kó tún sọ pé ó wá, ó kàn wá béèrè ni èló ni fíà yín, ó dẹ̀ yí padà, ó dẹ̀ lọ immediately, pé kò tiẹ̀ lọ́ọ̀jì rárá. Ọ̀rọ̀ di mélòó? Ta ló change ledger to authenticate the fact wípé Timothy ò tiẹ̀ wá síbẹ̀ yẹn jọ yẹn? They changed the letter. Then why tí wọ́n fi múlẹ̀? Ṣe Funamagbani sọ pé àwọn múlẹ̀, why tán fi múlẹ̀ múlẹ̀ pé kí ni? Those are the questions that is begging for answer or that are begging for answer. Ó dẹ̀ wà nínú àwọn new count charges tí wọ́n fi kàn wọ́n. Gbogbo new count charges yẹn pátá tèmi rí o, ìtẹ̀mí ká o, gbogbo etí yẹn o, wàhálà inú fact tó mú wá náà ti mú, inú fact tó mú wá náà ti mú gbogbo ẹ̀. Á gbọ́ lọ́la, Ọlọ́run ó ṣọ̀wájọ́ lálọ́. Mò ń bọ̀, ẹ̀já dókè lọ́hùn náà.
Léraléra ni wọ́n ń lulẹ̀ lórí ipò fẹ́ ròkè òkun. Farabalẹ̀, ó ti gún bẹ̀. First Excellent Able Travels and Tours Limited ni yóò mú ọ débẹ̀. Ṣètò òwe ìrìnnà dìrọ̀rùn. Lílọ sí Mecca òun Jerusalem. Ìṣètò lẹ́gbẹ̀ẹ́ lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkàwé lókè òkun. Ìrọ̀rùn ní. Pàápàá ètò fún wíwọlé sílé ìwé American University, Mauritius fún diploma, 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. O tún lè lò láti parí ètò ẹ̀kọ́ rẹ ní USA, UK tàbí Malta níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ yìí wà. First Excellent Able Travels and Tours Limited ló ń bá ní í ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìnnà ojú òfurufú. Wọ́n ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kánkán. Kàn sí wọn lónìí ní nọ́mbà 45 Sókẹ́nù Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State. Ẹ tún lè kàn sí www.excellenttravels.com.pa tàbí kó o pè +639 174 163 562 tàbí 09055052472. First Excellent Able Travels and Tours Limited. Ẹ kú iṣẹ́, kú iṣẹ́ pẹ̀lú òótọ́ ọ̀nù tẹ́ ẹ fi ń ṣiṣẹ́. Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí Ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Tó ń ṣẹlẹ̀ lálẹ́ yóò.
Ẹ káàbọ̀ padà. Oríṣiríṣi tí àtùpà ń sọ tí mo wò, tí mo dẹ̀ wò pé, well, ẹ jẹ́ ká wo kí ló fẹ́ ṣẹlẹ̀. Ó ló jẹ́ kí n mọ̀ pé, ṣé mọ̀ pé Yorùbá sọ pé àyà gbọ́n, Ògúngbè náà gbọ́n. Ṣé mọ̀ pé àyà ń tiro, Ògúngbè náà bẹ̀rẹ̀? Bá a ti gbọ́n lé ọkọ la gbọ́n lé àlè. Ọlá ní agbára Ọlọ́run, òun náà ní ọjọ́ kóòtù. Èèyàn lè lágbára, èèyàn lè jẹ́ ẹni tó lórúkọ, èèyàn lè jẹ́ ẹni tó ní agbára, tó lẹ́nu, tó mọ̀yàn. Àmọ́ ẹnìkan wà tó lágbára ju gbogbo wa lọ. Ta ni? Ọlọ́run ẹlẹ́dàá. Ẹni tá à ń pè lọ́lọ́run yẹn, system ẹ̀ yàtọ̀ sí tàwọn ẹ̀dá èèyàn gédéǹgbé. System ẹ̀ yàtọ̀ pátápátá. A máa wò báyìí. Ṣé mọ̀ pé gbogbo wa bí ẹni kó èèrà sórí tébù tí mo wà yìí ni? Bí tébù yìí ti fẹ̀ tó, gbogbo ayé pátápátá níwájú Ọlọ́run á tó sákù kéńkéré báyìí. Ká wá kó èèrà sínú sákù kékeré báyìí, kẹ́ máa wá wo ní kálukú ṣe ń ṣe. Bó ṣe rí wájú Ọlọ́run nìyẹn. Gbogbo space tó sì kù yìí, ó ń la àyè tọ́lọ́run gbà. Ọlọ́run rí gbogbo tó ní kálukú ṣe. Àwọn tó ń lágbára lórí àwọn tí ò ní agbára, Ọlọ́run mọ̀. Ṣíàmánu òkè ọ̀hún nílùú Nàìjíríà, ṣe é rántí láńlọ́ọ̀dù Àbújá ń gbà kan, bó ṣe lágbára tó, tó ń fi sójà jà tó, tó jẹ́ pé láti ìbẹ̀rẹ̀ dópin báyìí, ó tó sójà lọ ni. Yàrá tóun náà wá ń sùn, ó wá jẹ́ ní iná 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 room. At the end of the day, kí ló ṣẹlẹ̀? Nígbà màláìka kú máa dé, ẹni tí kì í wọ aeroplane, tí kì í wọ mọ́tò, kún fáyà kún Ọlọ́run ló ń lò lọ́bẹ̀ kó dẹ̀ débẹ̀ ni. Gbogbo àwọn àmì, gbogbo sójà bọ̀ ṣe lágbára tó, wọ́n rí pẹ̀lú gbogbo agbára ẹ̀ tó ní, agbára àbọ̀n tó gbójúlé kò ránkú. Màláìka kú wọlé, ó mu ṣó. Mo mọ̀ pé màláìka kú a máa sọ fún jọ́nà pàṣọ lẹ́tí ẹ̀ ní ẹ́ àṣọ lágbára. Fáráò ńkọ́? Ẹ wo gbogbo ọmọ ogun lẹ́yìn ẹ̀ bìbà, àtọ́lá, àtàdé àtìrùkẹrẹ. Kí ló wá ṣẹlẹ̀? Ọlọ́run parun sínú omi ni. Ọlọ́run a tún máa sọ fún jọ́nà pé àṣọlẹ̀ tiẹ̀ ní ẹ́, àṣọ ò kì í ṣalágbára. Quran sọ pé làháúlà wàlá kùwátà ìlà bìlà. Gbogbo tó ń jágbára láyé, tó ń jágbára láyé, kò sí lọ́wọ́ ẹnìkan lẹ́yìn Ọlọ́run. Gbogbo tó ń jálágbára, tí ń jóògùn, tí ń jágbára, kò síbì kankan lẹ́yìn Ọlọ́run, àfẹ́ tí ó bá rẹ́dì láti mú. Ẹjẹ́ alájúlẹ̀ ká máa wo kí ló fẹ́ ṣẹlẹ̀. For now, àti ìmọ̀ta ló pa Timothy, àmọ́ Ọlọ́run mọ̀. Ọlọ́run mọ̀. Lọ́dọ̀ tèmi, irọ́ tó jọ Adédoyin láyé pamọ́, àmọ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run mọ̀ ta ló ń parọ́ àti ta ló ń sòótọ́. Ẹ wo bí ìyá Timothy ṣe rí. Èèyàn kan á dẹ̀ á fìyà yẹn sírú ipò yẹn, inú adé máa dùn pé òun á máa gbáyé. 30 ọdún lẹ́ni kò sí tẹ́lẹ̀ fún ìyá yẹn jẹ láyé tó lè dàbí kójọ́ ọmọ ẹ̀ ló fún gàárì mu. Kẹ́ ẹ pa màálùú fún ìyá yẹn, Kéèyàn pògùnfe fún un, kó máa dín, kó máa fi gbogbo ohun tó ń dùn láyé ìsí lórí, kó máa fún ìyá yẹn jẹ lójoojúmọ́, kò lè dùn lẹ́nu ẹ̀ láyé mọ́. Àmọ́ kójú ọmọ ẹ̀ wà láyé, kó jẹ́ gàárì lọmọ yẹn ń fún mu tẹ́yà ẹ̀ lọ́rùn. Ẹ wo bó ṣe rí. Ẹni wàá sọ ìyá yẹn sírú condition yẹn, tọ̀hún á dẹ̀ máa gbókè pẹ̀, á wá nínú òun dùn. Ẹ má jẹ́ àtọ́ra wa o. Ọlọ́run bẹ̀sán o. Kò sẹ́ńtẹ̀sán òsì kì í, kò sẹ́ńtẹ̀sán kì í bá. Ilé ọ̀la mọ́tán lágbára Ọlọ́run, àmọ́ bó tún ṣe ń lọ kóòtù. Àwọn apanilẹ́kúnjayé yìí, ṣé wọ́n máa ń rò lọ́kàn ara wọn ṣá wípé ẹni tí mo fẹ́ pa yìí, ìdílé kan ni mo fẹ́ bà nínú jẹ́ yìí o, ìdílé kan ni mo fẹ́ sọ̀bànújẹ́ sí yìí? Ǹjọ́ máa ọkọ̀ sí wọn ṣá? Àbọ̀ oògùn kan wà tí wọ́n ti máa jẹ tó ń jẹ́ kí wọ́n máa dájú, tí wọ́n á dájú tán ní rántí pé nǹkan kan ń ṣẹlẹ̀, ẹ̀dẹ̀ ẹgbẹ́ mi mo fẹ́ gbẹ̀mí ẹ̀ tó ní ríro bẹ́ẹ̀. Torí kò yé èmi. Àwọn ẹbí bá mi ṣe nísìn, ah, ó mà ṣe o. Ní ìjọ́ tí ìyá bá mi ṣe rí mọ́tò yẹn, ìjọ́ tó rí mọ́tò yẹn tí mo wo fídíò yẹn, mo mọ tó ń rò lẹ́mìí ẹ̀. Wàláì, gẹ́gẹ́ bí abiyamọ, mo mọ tí ìyá yẹn ń rò lẹ́mìí ẹ̀. Speed tí ìyá yẹn fi lọ so mọ́ mọ́tò yẹn, tó fi pọ́n mọ́tò yẹn, tó fi ń wọnú ẹ̀ bíi pé kọ́mọ ẹ̀ yọ sí i kó sọ pé mọ́mì mi, èmi rèé. Ṣé ẹ ti rí fídíò yẹn? Ẹ bá ń play ẹ̀ káyé rí.
Fi ṣiṣẹ́ yẹn, òun ni, òun ni, òun ni, òun ni.
Follow up update.
Have to rise up. Justice, justice for Bamise. Justice for Bamise. We want justice. Anita, you kill our sister. We want justice. We want justice. Justice for Bamise. We want justice. Anita.
BRT is no longer safe. BRT is no longer safe.
Not safe.
BRT is not safe.
Has killed our
Mọ́mì, owó ohun tó máa jẹ lọ ni, owó ohun tó máa jẹ lọ ni, owó ohun tó máa jẹ lọ ni. Ayé mi o, ayé mi o, ẹ wọ ayé mi lọ́dẹ o.
Please keep tapping your screens and tagging people. That's our mom crying.
Seven ni, òun ni, lára wọn ti sọ pé òun ló fi ṣiṣẹ́ yẹn, òun ni, òun ni.
Please keep tapping your screens and tagging people. That's our mom crying.
Ó mà ṣe o. Ẹ wo ìyá yẹn bó ṣe ń sáré lọ sídìí mọ́tò yẹn, ẹ bó ṣe ń sáré lọ sídìí mọ́tò, ẹ máa wò bó ṣe fò. Ìyá yẹn tẹ̀wọ́ pé kóun jábọ́, ó ń wọnú gíláàsì yẹn bíi kó rí ọmọ ẹ̀kọ́, ọmọ ẹ̀ sọ pé èmi rè mọ́mì, nǹkan kò ṣe mí. Ẹ̀dá tó dẹ̀ ṣerú yẹn á dẹ̀ wà láyé, ọkùnrin á dẹ̀ balẹ̀. Ẹ wo condition tí ìyá yẹn wà. This woman was finding it very difficult láti believe pé nǹkan kan ṣẹlẹ̀ sọmọ òun lóòótọ́. Ẹ wá wo bó ṣe ṣubú lulẹ̀ tó ń ké, ẹ wo bó ṣe bẹ̀ sí ní ké táyé ń rọmú, n tó máa jẹ ló ń wá lọ o, n tó máa jẹ. And mo gbọ́ wípé Bámiṣé yẹn, ó mà ṣe o. Kí ló dé tó jólú ọmọ làwọn èèyàn máa ń ṣẹ́ lórí bẹ́ẹ̀? Wọ́n ròyìn ọmọ yẹn tó ń pa nínú ẹbí. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí yìí, ẹ ní sunkún ọmọ o. Ayé wọn ò ní gba ọmọ pa lọ́wọ́ wa. Ikú tó yá ò ní wá pa ọmọ wa. Mo ṣàmì ẹ̀ fúnra mi, mo dẹ̀ ṣàmì ẹ̀ fún gbogbo olólùfẹ́ mi kárí ayé àti gbogbo abiyamọ, èyí tó mọ̀ mí àti tí ó mọ̀ mí. Ikú ọmọ ò dáa lára o, Ọlọ́run má jẹ́ ká rí. Ọkùnrin dúdú tó dúró sí kóòtù yìí nísìn, ṣé a máa rò pé kò ń free àbí? Tó bá free lọ́dọ̀ adájọ́ ayé, ṣá free lọ́dọ̀ adájọ́ ọ̀run ni? Torí pé n tó ṣe Ọlọ́run yẹn mọ̀, n tó ṣe adájọ́ ọ̀run mọ̀, lójú Ọlọ́run ló ṣe ṣe. A wá sọ ní kóòtù pé Ẹ̀hún ọmọ ọkọ pẹ́ ẹ fòun lẹ̀ kó máa lọ, àbí kí ló fẹ́ sọ? A gbọ́ tàwọn Adédoyin pé àti substantiate fact wípé àwọn ni wọ́n pa Timothy, tí wọ́n yẹn sì ó kù sọ̀wọ́ adájọ́ láti determine the true value of it. Àmọ́ Yorùbá ní ó jọ gàtè kò jọ gàtè, ó fẹsẹ̀ méjèèjì jọ gàtègàtè, eegun àtìró wọlé, èèyàn àtìró jáde. Gbogbo àwọn tú táwọn Adédoyin àtàwọn ọmọ ẹ̀ pa lórí ńgbà tí Timothy kú tán, ẹ jẹ́ kí n pè bọ́n ṣe pè nígbà tí wọ́n discover pé Timothy ti kú sínú ilé fúnra rẹ̀, gbogbo òṣèṣì Adédoyin àtàwọn ọmọ ẹ̀ ó wà questionable. Àkọ́kọ́ ná, nínú òfin òtẹ́líà, ṣé téèyàn bá kú sínú hòtẹ́ẹ̀, guest tó bá kú sótẹ́ẹ̀, the next thing téèyàn máa ń ṣe ni pé á kàn gbé àlọ́ jù sí kò sí kọ̀rọ̀ kan. Number one. Number two ni pé wọ́n á wá fa receipt tí wọ́n fi lodge ẹ̀ ya, wọ́n á change ẹ̀. Ṣé wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ ní òfin olótẹ́ẹ̀lì? Ṣé nínú òfin olótẹ́ẹ̀lì èèyàn á múlẹ̀ wípé kẹ́ ẹ sọ pé ọmọ yẹn ò wà rárá? Nínú òfin olótẹ́ẹ̀lì wọ́n máa ń sọ bẹ́ẹ̀. Ṣé nínú òfin olótẹ́ẹ̀lì lodge book, lodgement, logbook yẹn tí wọ́n máa fi kọ orúkọ àwọn tí wọ́n wá lodge sí, èèyàn máa ń change ẹ̀? Èèyàn change ẹ̀ wípé kò sórúkọ ẹ̀ núwèé ẹ wò àgbá wọlé rárá. Tádéṣọlá ò bá snap ẹ̀ ńkọ́? Ọmọ yẹn ní kì í ṣe right òun lélẹ̀, ìtòhùn kọ rè lọ́wọ́ òun nínú fóònù. Adéṣọlá still know something that she doesn't want to say out. Ó wà questionable pé why tó fi ya fọ́tò yẹn tí kì í bá ṣe pé ó ti ń witness irú ẹ̀ tẹ́lẹ̀ as a newcomer in that institution or in that organization. Ó ṣẹ̀ dé ni, kódà bóyá ló ti gbowó oṣù kan tí nǹkan yẹn fi ṣẹlẹ̀. According to her, wọ́n ṣẹ̀ gbà ni. So òun ò tí ì wà indicted, wọn ò tí ì ṣe induction fún nínú ibẹ̀, kì í mọ kí ló ń lọ, and she is not ready to cooperate with them. Ó ń pọ̀ jáde jẹ́jẹ́jẹ́ ní tiẹ̀ ní tó mọ̀ toró ti rí pé wọ́n ti dẹrù yà yẹn lẹ̀, wọ́n fẹ́ dìlé òun lórí. Ọmọ yẹn làwọn àtùpà ní gbogbo tó sọ yẹn ní rubbish, ó ní jazz ni. And ó kọ̀ yẹn pé mi ò fi bẹ́ẹ̀ rí bàbá Fálànà bá sọ̀rọ̀ ni n bá sọ fún wọn pé ẹ̀sà àtùpà mọ̀ pa ń tó ṣẹlẹ̀, ó ṣojú ẹ̀, gbogbo ẹ̀ ló ṣojú ẹ̀, because according to the last video tàtùpà ṣe, ó fi hàn wá pátùpà mọ̀ n tó ṣẹlẹ̀ sí Timothy. Ó wà ń bẹ̀ gbàtàn lodge Timothy in, àtùpà wà ń bẹ̀. Àtùpà mọ̀ kí ló ṣẹlẹ̀ sí Timothy, ó mọ̀ gbà wo ló kú. Kán jẹ́ kó máa bọ̀, kó wá sí witness box, kó wá sọ tẹnu ẹ̀, torógbó tó sọ lórí program yẹn ṣó wípé àtùpà mọ̀ ń pa kí ló pa Timothy. Mí lóhùn ló pa, ẹ má ṣì mí gbọ́ o, gbọ́ tó mọ orúkú wo ló kú, ó ti sọ lórí program, kó wá sọ ká wá gbọ́ ní court. Ọlọ́run ṣe àsìkò tán ní kán pé witness wá rè, kán jẹ́ kátùpà náà wà náà witness tán máa pè wá, kóun náà wá sọ fún wa pé irúkú tó pa tó parí àtàsìkò tí Timothy wọlé ṣe bóun mọ̀, kó wá sọ. Kádéṣọlá wá ní bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, kí àtùpà máa wo ibi tó máa land sí gbogbo gíragírà yẹn, kó wá sọ kóòtù, kó máa bọ̀ lọ́la, kó wá sọ fún wa irú túwo, irú kú wo ló pa Timothy, ń bò ló ti, kí ló ṣẹlẹ̀ sí ẹ, ó lo drug kù ẹ, ó bóbìnrin sùn ẹ, ó ṣe kinní kan, níbo la níbo lọ̀gá ti, níbo ni CEO, níbo ló ti ráyè kó máa sọ fún receptionist pé òun ti ń lọ. Gbogbo Tádéṣọlá sọ yẹn, ó rọ dànù pé rọ́ ni. Then he should come and give his own witness, kó máa bọ̀, kó wá fẹ̀rí tiẹ̀ lẹ̀ lọ́la.
Bọ́ mi rí bàbá Fálànà bá sọ̀rọ̀. So ó ká ní kì í ṣe bẹ́ẹ̀ ni, ó yẹ kí n sọ fún wọn pé kán lọ́la yẹn o, tán bá wá o, kán sọ fún màmá pé kán jọ, ẹlẹ́rìí kan wà táwọn fẹ́ kí wọ́n pè jáde kó wá witness. Ayé ò mọ̀ pé mọ̀ ń pa ẹ̀ ni. Ó dẹ̀ gbogbo tó ń sọ, ó ti fi hàn wá pé òun mọ̀ ń pa ẹ̀. So kán pe àtùpà wá, kátùpà wá sọ fún wa lọ́la pé à bẹ́ẹ̀ ṣe róhun yìí o, n tó ṣe Timothy rè, n tó ṣe rè, ó bọ́ ọba Adéṣọlá sùnmọ́jú ni, ó ṣe kinní kan ni. Gbogbo béèrè tó ń béèrè technically yẹn, kó máa wá béèrè ẹ̀ níbẹ̀. In fact, gbogbo 18 count charges yẹn, kíá ni wọ́n máa discharge àwọn Adédoyin kúrò ní ẹ̀. Wákọ̀sọ màmá kan struck ẹ̀ out ni tátùpà bá dé di witness box lọ́la, torí ó good. Mo ti rí lára ẹ̀ pé bóyá SAN lòun gan lè má mọ̀. A kàn ń pè ní Pastor James ni. Ó dà pé mo ń wò yẹn, gbogbo tó sọ lẹ́nu yẹn, ó good, ó mọ̀ ń pa ẹ̀, kó tó wá mọ̀ pé òun implicate ara òun ni pẹ̀lú ọgbọ́n das tó sọ lẹ́nu. So it may be a rehearsal fún reality tá a fẹ́ gbọ́ lọ́la. So èmi tí ń prepare ara mi sí láti gbọ́ tuntun tá a gbọ́ rí lọ́la. We might hear new things tomorrow. Ọ̀la ní àtọ̀túnla, Ọlọ́run aṣọ àjùjọ náà lọ lágbára Ọlọ́run. Àfàsìkò ìsọ fún wa pé ẹ kú múra sílẹ̀ o ní ọ̀la, gbẹ̀gẹ̀dẹ̀ àgbẹ̀nà kóòtù o, torí pé bẹ́ẹ̀ mi ṣe ń wò yẹn, ẹ̀ẹ́n tí wọ́n rò tún lè ṣẹlẹ̀. Compulsorily wọ́n gbọ́dọ̀ mú witness wá lọ́la. Their failure to produce witness, mi rò pé màmá tún máa entertain excuses mọ́. Irú tó ṣẹlẹ̀ kọjá ẹ̀, mi rò pé yáyẹ tún lè entertain ẹ̀ mọ́. So compulsorily, nǹkan méjì là ń retí tó jẹ́ dandan lọ́la, inshallah. Àkọ́kọ́, dandan gbọ́dọ̀ mú àwọn witness wọn wá, kán bẹ̀rẹ̀ sí ní jẹ́rìí ntójú wọn tó lọ́la. Èmi náà dẹ̀ ń retí kátùpà wà náà witnesses yẹn, mo ń retí. Àtùpà knows a lot. Òyìnbó kan dẹ̀ ní, "If you know something, say something." You know, Àtùpà knows something. He knows something. Àtùpà knows something. Ó dá mi lójú pé he knows something and he must say something. Come and say something. Àtùpà should say something tomorrow. Tó bá sọ something fún wa, lè mọ kí ló ń ṣẹlẹ̀. So compulsorily they must produce their witnesses, otherwise they might not be able to defend those 18 count charges. But for them to defend it convincingly, they must produce their witnesses. Màmá ti sọ bẹ́ẹ̀. One, two tá à ń retí lọ́la ni pé ó dá mi lójú, torí pé èmi mọ ẹni tèmi bá deal, mo mọ bàbá Fálànà dáadáa. He doesn't like bye bye. He will surely show up tomorrow. À ń retí àwọn náà lọ́la. Mo yẹ sọ pé gbẹ̀gẹ̀dẹ̀ àgbẹ̀ náà, because àwọn tó máa ń bẹ̀rù bàbá, tó bá fojú kan bàbá, wọ́n á ṣèwọ̀ lọ́la. Ẹ̀wọ̀n kẹ́ ẹ fọwọ́ kọ̀ gbé kí gbé sáré kó wọnú sẹ́ẹ̀lì, ẹ̀wọ̀n òwe yẹn máa ṣẹlẹ̀ lọ́la. Inú mi máa ń dùn ní tí bàbá yẹn bá ti wà ń bẹ̀, torí pé bàbá ní àwọn àyájì kan. He is a professional. Wàláì, mo tó sọ, bàbá is a qualified professional lawyer. Bàbá yẹn ò ṣiṣẹ́ yẹn ṣe, wọn ò ṣiṣẹ́ ṣe. Bàbá Fálànà ò ṣiṣẹ́ ṣe. Ibi tó iṣẹ́ tó yẹ kó ṣe náà ṣe yẹn is too good, is too good. Tẹ bá rí wọn ní court, you will like his composure. Wọ́n dẹ̀ máa ń sọ̀rọ̀ pẹ̀lú ẹni torí ẹ̀ pé wọ́n máa ń sọ̀rọ̀ ẹni torí ẹ̀ pé inú mi máa ń dùn láti rí bàbá yẹn. So I ṣe mistake láti pe bàbá yẹn dá sọ̀rọ̀ yìí. And thanks to Osun State governor, the former Osun State governor, tí wọ́n allow bàbá yẹn, tí wọ́n fún bàbá yẹn ní fiat, tó jẹ́ kí bàbá yẹn dá sí case. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, torí pé Ọlọ́run ti rí i pé Timothy ò ní kú gbé. Mo wá fàsìkò yìí rọ gbogbo ẹbí tí mo yẹ sọ fún àwọn ẹbí bá mi ṣe, máa sọ bẹ́ẹ̀ náà fẹ́ bí Timothy. Mo bẹ̀ màmá, kò sí ọgbọ́n ẹ̀nà, kò síjọ́ mo lè débẹ̀ yẹn. Inú mi máa ń bàjẹ́ tí n bá rí màmá yẹn. Irọ́ ò dáa, ká má parọ́ fúnra wa. Màmá yẹn sì pè mí lánàá.
Kò máa ń dùn mọ́ mi tí n bá ń gbóhùn màmá yẹn. You will see sorrow, you will feel sorrow in her words. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ tí ìyá yìí sọ, ọ̀rọ̀ ẹni tó wà ní ìbànújẹ́ ni. Èmi ò mọrúpẹ̀ tá a fẹ́ ṣe fẹ́ni tí kò kó pààyè ẹ̀jẹ̀. Mi ì mọrúpẹ̀ ìfẹ́ ṣẹ́tẹ̀ rí bàbá yìí. Bàbá yẹn is a very strong man. Mo fàsìkò yìí pàrọwà fáwọn méjèèjì pé kán jọ. Kò ṣeé gbé kú mí ní sọ fún wọn pé kán gbé ikú Timothy kó lára. Wàláì kò ṣeé ṣe. Ṣé wọn kì í rọ àwọn ọmọ Timothy ni? Wọ́n rí àwọn ọmọ ẹ̀ náà, àbíyàwó náà kì í rí. Rírí àwọn ọmọ yẹn lásán, jọ́ tí mo rí wọn last, àgbà àgbà jákì ìbàwọ̀ jẹ́ ni. Èmi gan kò yá kí n máa ké. Àwọn ọmọ yẹn ọlọ́ndẹ̀ fún wọn làkàyè. Tẹ bá gbọ́ ohun tó ń sọ, tẹ bá tún wá gbọ́rọ̀ lẹ́nu ìyá wọn, béèyàn bá dájú dọṣẹ lọ á sunkún. For them to get out of this sorrow, they must get justice. The only compensation táwọn tó family yẹn lè ní nìyẹn. They must get justice. That's the only compensation o, compensation kan ṣo tẹ́bí yẹn lè ní nìyẹn. Kán rí justice nínú ẹjọ́ tó à ń bá lọ yìí. Kọ́lọ́ndẹ̀ ṣe kí ọwọ́ tó Moshood Abdulquadri, Abdulrahim Adédoyin àti Esther Sigo. Tọ́wọ́ bá ti tó àwọn mẹ́tẹ̀ẹ̀ta, kán wá sọ tẹnu wọn. Àtùpà ó ní kò sí tó ń jẹ́ CCTV camera, ó ní ká gbẹ́nu sọ̀hún nídìí ẹ̀. Èmi náà accept. Ó yá wá ọ̀rẹ́ mi nìbàdàn gan, ó ní kò sí tó ń jẹ́ CCTV camera. Ó ní ara àwọn rìhásà náà ta fẹ́ tá à ń sọ ni. Mo dẹ̀ fetí mi gbọ́ níbi táwọn ọlọ́pàá tó witness tó ti sọ pé àwọn kó CCTV camera tó ti bàjẹ́ ní ọ́fíìsì Abdulrahim Adédoyin. Ìwọ́dẹ̀ ní kò sí ti then Adéṣọlá sọ pé kóhun tó lọ níjọ́ yẹn gangan o, kóhun tó close, ó ní CCTV camera ń ṣiṣẹ́. Ó ní then tẹ́lì táwọn fi monitor ẹ̀, ó wà ní reception báyìí. Ó ní bọ̀tìgbà tóun máa padà dé, lòun ò bá CCTV camera mọ́, lòun ò rí tẹ́lì yẹn mọ́. Ó dá mi lójú pé màmá gbọ́ gbogbo witnesses Adéṣọlá, gbogbo tọ́mọbìnrin yẹn sọ. Màmá dẹ̀ wà competent láti dájọ́. Ẹ jẹ́ àfilẹ̀ kọ́ba má mú wa fún competent pé content of àbí kí wọ́n máa ń pè ẹ̀hẹ́n. So ẹ filẹ̀, ẹ jẹ́ ká máa gbọ́ kí ló fẹ́ ṣẹlẹ̀ lọ́la. Ẹ sáré ká prepare mind wa pé lágbára Ọlọ́run, ìkànnì tẹ́ ń wò yìí, ìkànnì alálùbáríkà yìí, BGI TV, a wà ń bẹ̀ digbí lágbára Ọlọ́run ọba. Á fún yín ní n tó ṣẹlẹ̀ ní ọ̀rìn kìnìún, ẹ gbọ́ látòkè délẹ̀. So mo ń fàsìkò yìí pé gbogbo ẹ̀yin tí ẹ ò mọ̀ tẹ́lẹ̀, àtúnfàsìkò yìí rán wa létí wípé ọlá ní o lágbára Ọlọ́run. Nígbà tí a bá ti ń rí information, mo rí nínú comment last time tá a give report, ẹnìkan ní kí lẹ́ ń gbọ́ ọ̀rọ̀ tí nonsense tẹ́lẹ̀ yìí sọ fún, ṣebí kò sí ń bẹ̀, ṣe bá gbọ́sọ ló ń sọ. Bẹ́ẹ̀ ni, you are correct sir, àgbọ́sọ ni, ṣùgbọ́n èèyàn kì í fowó ròyìn kò má kọ lójú. Normally presenter ò lè sí kóòtù, reporter ló máa wà ní kóòtù. Ní táwọn reporter bá dẹ̀ mú bọ̀ la máa sọ́nù news wa. Bọ́n ṣe ń ṣe nìyẹn ní any television house. You cannot be there and here at the same time. Ẹni máa present report tí àwọn reporter bá mú wá, òun náà ń pè ní newscaster. Fún wa láti wá gbé news yẹn jáde, a gbọ́dọ̀ gbọ́ report látọ̀dọ̀ àwọn reporter wa. So àwọn reporter wa wà ní kóòtù lọ́la, live and direct, lágbára Ọlọ́run. So tó bá report wa láàánú máa report, report tán bá mú wá la máa report. So tó ṣẹlẹ̀ nìyẹn o. Alágbọ̀sọ lèmi lóòótọ́, you are correct. Àmọ́ o, àgbọ̀sọ wípé eréfèé kọ́ o, àgbọ̀sọ táwọn reporter wa mú wá, tán bá ti mú dé, àwa máa report ẹ̀ fún gbogbo ayé. Mo mọ̀ pé tó sọ̀rọ̀ yẹn, ara àwọn family wọn ni.
E dey pain you o, e dey pain you, e dey pain you, e dey pain them. Ọlá àgbọ̀ wìrìwìrì, ẹni tó bá pain kò bá pain nìṣó. Ẹ wo, ẹ wọ apàdé lọ́la, agbára Ọlọ́run á ní kú kékeré. Lẹ́ẹ̀kan sí, ẹ̀yin tí mo ṣẹ̀, ẹ má bínú sí mi. Ẹ ṣe báyìí, gbogbo tó ní kálukú ti sọ pátágbẹ tó ti pè mí wọlé tẹ̀sán, mo gbọ́. Lágbára Ọlọ́run, àwa àkànṣe sí i. Aláwìyé Adébáyọ̀ Sàbírọ̀, bàbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede mọ̀ ẹ̀, òun náà ni èmi ń jẹ́. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ mi ò ní di. Agbó ṣetán lónìí, ó rèlú ìdárò, àlùkò ṣetán ròlú kòsùn, lékèlékè mi ṣetán rèlú kẹfùn. Lágbára Ọlọ́run, ní ọ̀la, Ọlọ́run má sọ pé òkú ló ń sọ̀rọ̀, á jọ pàdé níbi tèmi ó jókòó níbí láti máa fún wa ní report ohun tó ṣẹlẹ̀ ní kóòtù láyọ̀.
Nǹkan ṣẹlẹ̀ ṣe rí, ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yíjó borí, bọ́bá ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kọ́ jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.